Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọlọ́run dání chief.
What did God created as a chief?
Àbó lè bí wọ́n ti rí ilẹ̀ onílẹ̀ ta. Ṣé rí nǹkan tẹ̀mí ń sọ? Hallelujah. Gbogbo kìíní yóò rà nítorí máa interpret ẹ̀ lórí nǹkan tẹ̀mí ń sọ. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
He said there's nothing there.
Hallelujah.
Hallelujah.
Tẹ́ bá wo John 6.
When you look at the book of John 6,
John 6. 59 to 61.
69.
Then Matthew 13, 53 to 58. Then Matthew 12, Matthew 15 verse 12. Then John 8, 48 to 59. Then Matthew 11, Mark 11, 12 to 14. Then John 10, 1 to 10. Then Matthew 21, 8 to 22. Hallelujah.
Hallelujah.
Eh? 59, 59. Eh? Eléyìí tí mo ń bá yín sọ láàárọ̀ yìí nínú chọ́ọ̀ṣì yìí.
What the preacher is saying in the
Eh? Eh?
Torí pé nígbà ọ̀pọ̀ àwọn ènìyàn rí wọ́n wí pé ọ̀rọ̀ tí ó ti lé ní ta ní lè gbà gbọ́? Nígbà tí Jésù sì mọ inú ara rẹ̀ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kùn sí ọ̀rọ̀ náà, ó wí fún wọn pé èyí jẹ́ ìkọ̀sẹ̀ fún yín bí? Ǹjẹ́ rí tí ọmọ ènìyàn gòkè lọ síbi tí ó gbé ti wá kíkọ́ ẹ̀mí ní sọ mí di ààyè.
Wọ́n ti múná dé.
Ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọ̀nyí tí mo sọ fún yín, ẹ̀mí ni. Fún àwọn kan nínú yín tí kò gbàgbọ́, ní Jésù mọ̀ láti ìbẹ̀rẹ̀ wá ẹni tí wọ́n ṣe tí kò gbàgbọ́ àti ẹni tí yóò dá òun. Ó wí pé
Ẹni tí yóò dá òun. Ẹni tó máa fi jẹ́ mọ̀. Ó ti mọ̀. Yes.
Ó wí pé torí náà mo ti wí fún yín pé kò sí ẹni tí ó lè tọ̀ mí wá bí kò ṣe a fi fún un láti ọ̀dọ̀ Bàbá mi.
Hallelujah.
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 So, disciple dà, ọmọ ìjọ dà?
Is it where the member of the church?
Ọmọ ìjọ dà?
Where is the member of the
Where are the disciples? When you look at the book of Luke 55, Sorry, Luke 6,
Ẹ wo inú ìwé Lúùkù. Lúùkù orí kẹfà.
45, 46, 47.
Ènìyàn rere láti inú ìṣe ọkàn rẹ̀ ni ó mú ohun rere jáde wá. Ènìyàn búburú láti inú ìṣúra búburú ọkàn rẹ̀ ló ti mú ohun búburú jáde wá. Láti ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn rẹ̀ sọ. Èéha ṣe tí ẹ̀yin ń pè mí ní Olúwa, Olúwa, tí ẹ̀yin kò sì ṣe ohun tí mo wí? Ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, tí kò sì gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ṣe, yóò fi ẹni tí ó jọ hàn.
Yeah. Hallelujah.
Hallelujah. Hallelujah.
Jọ, ta ni ìyàwó youth leader jọ?
Who did the wife of youth leader resemble?
Ó jọ ìyàwó Pharaoh. Ẹ́
They resemble the wife of Pharaoh.
Ìyàwó honorable ńkọ́?
The honorable's wife.
Ó jọ honorable.
She Mary, the mother of Jesus.
Ó ti pẹ́ lọ́dọ̀ ẹ̀. Wọ́n ti tà á fún, wọ́n ti filẹ̀ fún. Ẹ fi fún òun lónìí o.
Honorable.
Ẹ fún honorable òun lónìí o. Yes.
Ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé rẹ̀, tí ó walẹ̀ jìn, ó sì fi ilẹ̀ sọlẹ̀ lórí àpáta. Nígbà tí kíkún omi dé, tí omi kún ilé náà, kò sì lè mì, torí a ti fi ilẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ẹni tó gbọ́ tí kò sì ṣe, ó dàbí ọkùnrin tí
Ó kọ́lé rẹ̀ sórí iyanrìn.
Nígbà tí kíkún omi kún gbọ̀ngàn, ó sì wó, ilé rẹ̀ sì fọ́.
Hallelujah.
Hallelujah.
Jọ ọmọ ọjọ́ dànù òkun tẹ̀gbọ́ yìí.
Please, among what you have already seen in the scripture,
Even to the extent ẹ̀jẹ̀ wa ò bára mu.
Our blood is not the same thing.
Ká tó wá sọ pé àwọn ọmọ Elisha.
How can we call ourselves?
Ẹ̀jẹ̀ yín ò bá tèmi mu.
The blood is not the same with it.
Time tẹ wáyé, obìnrin kan wá síbí lọ́sẹ̀ yìí.
Like this week, a woman who came back.
Ẹ̀wù ẹ̀wù mà tó ka Bíbélì yìí.
This woman reading the Bible.
Obìnrin yẹn gbọ́mọ sẹ́yìn.
The woman was a small baby, male boys.
Ọmọ kékeré ọkùnrin sẹ́yìn. Mo ní mi ò ṣiṣẹ́, mo ti close.
I told her that I'm not working.
Ó ní àwọn méjì ní. Àwọn méjì ní.
He said, "We are two."
Ẹ pé wá kó jẹ́ ká ṣìnà fún kó máa bá tiẹ̀ lọ. Ó pè gòkè.
He said, "Call her, let her come."
Nígbà tóbìnrin yìí máa máa lọ, kò dágbére fún.
When the woman will be She doesn't even tell her when she's going.
Ọjọ́ tí wọ́n dìsọ́ọ̀jì ẹ̀, ọkùnrin 14 tó ti fẹ́ àti eléyìí tó fún lóyún yìí, oṣù kẹrin tó ti lé dànù pé òun ò fóyún kó lọ ṣẹ́.
Man of God.
Lẹ́nu wọ́n máa bẹ̀, ó máa gbà, ó máa gbà. Ọmọ tó dẹ̀ fi bí ọkùnrin ni ọlọ́kùnrin ló wà lẹ́yìn o. Lẹ́nu owó tó wọ́n wá síbí lẹ́nu láti wá tọrọ owó ẹ̀ ò sí lọ́wọ́ mi. Olódà ọ̀sà. Tàbá tún ní sùúrù, adágún síbí.
If you are patient enough, she will also stay here. She will live here.
Á tún kún wa.
She will join us too.
Á tún máa rock.
And we shall be going, joining everything.
Á máa rock. Ẹ̀dẹ̀ tí rántí pé ó di ẹni tí ẹ̀mí mímọ́ kọ̀ sílẹ̀.
You have remembered the what the Holy Spirit has rejected.
Lẹ́nu wákàtí wo la fẹ́ lò lórí ẹ̀?
He said, how many Who sent her?
Ta ló ráyè tiẹ̀? Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ni kejì tún wá.
Another someone also come.
Àti ṣínà fún.
He said, when they give
After praying for the lady, praying for the two of them,
Lẹ́yìn tó gbàdúrà fún àwọn méjèèjì,
I record ẹ̀.
Wọ́n gbọ́ ohùn náà sílẹ̀.
Ẹ̀sà, ó kàn kò record o. Ayé ń wọn.
All the recording was not recorded.
Hallelujah.
Said the
Then lẹ́yìn yẹn, wọ́n lọ.
And after that, they go.
Nígbà tó tún di ọjọ́ míì, wọ́n padà wá.
They still come back again.
Nígbà tó ń padà, ṣé àwọn obìnrin yìí ègé ìran níbẹ̀ ọ̀yá kúnlẹ̀?
When they come back,
Jehovah Jésù Kristi Michael mímọ́. Irúgbìn ayé ọjà Ní ẹsẹ̀ rí, Ọlọ́run má jẹ́ kí n kékun ṣe rí.
they kúrò lára rẹ̀.
Mo tún bẹ̀rẹ̀ orin lọ́wọ́ láìsí Chukwuma lẹ́gbẹ̀ẹ́ mi. So, nígbà tá a tún kọrin débì kan, àtúrí díẹ̀ díẹ̀, a tún sọ fún.
He was just singing. When after singing for a little while, They said a little prophecy for
Wálé Wálé dà wọ́n lọ mú fóònù ẹ wá.
They want to go and bring your phone.
Àwọn àjẹ́ tó tẹ̀lé wọn wá yẹn, nǹkan tó ń ṣe lọ́jọ́ yẹn, wọ́n máa ṣe lẹ́nu.
I want them to do it. What did they do? They will still do.
Tẹ bá pe Wálé wọlé. Tape Wálé nìkan ló record. Tape wọn ò tún record again. Ẹ jọ̀ọ́, ṣé ká tún dá àwọn yẹn dúró síbí? Ká fi wọ́n join ìyá méjì.
Stay here to be
Ká fi wọ́n join ní wọ́lìmà. Ká tún fi wọ́n join ní ẹ̀ka Bíbélì. Ṣé ká tún fi ẹ join ní wẹ́mọ́? A ti ní enough.
We have got enough of them.
Hallelujah.
Hallelujah.
Ọmọ ìjọ dà?
Where is the member of the church here? Who are the disciples here? Who are the congregation?
Ọmọ ìjọ dà?
Name them. Who are among them here? Nobody.
Hallelujah.
Hallelujah.
Ó ní tó bá débi tó ń gbé parọ́, tó bá dé bẹ́ẹ̀ rẹpẹtẹ.
When you get to where they're telling lies, you see multiple people crowded there.
Ibi wọ́n gbé sọ̀rọ̀ Olúwa o.
But when you get to where they say the word of God, you only meet few people there.
Ó ní ààyè ẹ̀yìn wá
Yí padà.
Ẹ jẹ́ ká gbọ́ tòlúwa. Dókítà mẹ́jọ wà ní church.
We have eight doctors in the church.
Àwọn dókítà mẹ́jẹ̀jọ yìí,
And all the eight doctors,
wọ́n dáadáa mẹ́wàá regularly. Nígbà tó wá yá, iṣẹ́ wá gbé wọn lọ United Nations gbà wọ́n.
later, The work now take them to
Wọ́n dẹ̀ ń dá 50 50,000 nídàá mẹ́wàá.
They only send 50,000
Wọ́n dẹ̀ kúrò ní church láàrin oṣù 6.
And they left the church for 6 After they have left,
Lẹ́yìn tán lọ tán, Ọlọ́ládé, Ọlọ́lá ó join wa.
Alolana joins us.
Then ìyá Jeremiah àtọkọ ẹ̀ join wa.
Then Emmanuel Jeremiah.
Hallelujah. Youth leader join wa.
Then youth leaders join us.
Then ìyá tó ka Bíbélì join wa.
And the woman reading the Bible joined us.
Ọlọ́ẹ̀ka wẹ́ẹ́mọ́ náà join wa.
Then women also joined us.
Ṣé àti rí èèyàn?
Have you seen people there?
Ṣé replacement yẹn bára mu?
It can be the investment of those who are contributing 50,000 as their tithe. And very equivalent.
Church nìyẹn o.
You look at the church.
Àtúnfi kúnra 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 kúnra.
They will join them, join them.
Wọ́n tún wá ju iṣẹ́ àfárá wọn lọ́jọ́ kórè.
They will only have a
Olùjọ́ ló wà dúró yẹn lọ́wọ́ olùjọ́, ẹ má bínú, ẹ má bínú. Mo ti ní lọ́kàn pípẹ́ àfìgbà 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 ẹ̀jọ́ Church ti di bí tithes ti tún jà. Jọ́mọ̀ ìjọ wà ṣe.
Do you have a member of the church at all? No. From what he has said now.
Hallelujah.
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 Ẹ mọ ìjọ tó bá wá láàárọ̀ kó dìde dúró.
The member or the congregation that is here this morning, let them stand up to prove himself.
Ẹ kàn kó ṣòro yín wá ni.
He said, you only bring your problems into the church.
Mo ní ìjòkójòkó, má jẹ́ kí n tú ẹ láṣìírí, máa ń yẹ̀yẹ́, máa ń tiẹ̀ bó ṣe wù, máa ń tiẹ̀ sábẹ́ ṣe àtẹ máa máa lẹ́yìn Ṣé rí nǹkan tẹ̀mí sọ?
I don't want to talk about you. You better sit down. Otherwise, you will reveal your secret. What the preacher is trying to make you to understand.
Ìyá tó pẹ́ ò lè dúró pẹ́.
The wife
Tó fẹ́ mi kò lè dúró pẹ́ tó bá rí pé salary. Tó bá dẹ̀ rí pé mo jẹ́ bí Coca-Cola. Ìwọ tó bá fẹ́ níṣòro pẹ̀lú ìyàwó ẹ̀, jẹ́ kí youth leader sọ pé lẹ́ni rí sí níbo lọ́wọ́ ó ní mo ti délé.
Where are you?
Nǹkan ti bàjẹ́ lóṣòdì o.
Something has destroyed.
Nígbà tí mo ní kí wọ́n mọ́tò ń sìn.
He said, when I was about He said, somebody was touching
Ẹni tó fọwọ́ gbá mi nì. Mo ti fúnra mi léṣán léṣán iṣan ò lé o.
He said, I was trying to fix my body. It doesn't control. I can't control it.
Báwo la ṣe fẹ́ ṣe yẹn?
He said, how do you do that?
A ní kó rí pé ó wà kó rí o. Wá bó ṣe lọ ní kó padà o. Bó ṣe lọ padà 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 bẹ́ẹ̀. Ẹ torí tó bá wá délé lálẹ́ tó sokùn mọ́ tó fà á fà á fà á fà á tí ìyẹn ò yẹra.
May the Lord forgive us and have mercy upon us.
Mi ò sọ bẹ́ẹ̀, kì í ṣe yẹn ni mo sọ. Orí ìkan tiẹ̀ ló interpret. Jẹ́rí kan tẹ̀mí sọ.
What the preacher is trying to tell you people that you understand. Wow.
Kò ní lè mú mọ́ra.
He will not be able to hold
Ara ara àwọn tó torí ẹ̀ lọ́dẹ ọkọ tó fẹ́ sọ nìyẹn. The most important thing. Ó dẹ̀ ń wọ̀ mí ṣe bó níyàwó rí o lè gbà káàdì mi ò bá ìyàwó ẹ̀ sùn ni. Oṣooṣù kòkó kó fẹ́ mọ́ ẹgbọ́n fẹ́ lóògùn. Ó fẹ́ tẹ̀sùn kù lára mi ni.
No. I'm only trying to be surprised of what is happening, sir.
Ẹ kí la fẹ́ ṣe sí? Hallelujah.
Hallelujah.
John 2.
John 2.
John 2.
John 2.
The last three verse. Ó ní nígbà tí Jésù kọjá lọ, ó ní kò jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ èèyàn létí òun. Nítorí tó ti mọ̀ nǹkan tí ènìyàn jẹ́. Ó ní Jésù ò jẹ́ kára lé wọn. Lẹ́kí lè wá dé church.
Then what did you come and John 2, 23, 24.
John 2:23, 24.
Ní Jerusalem. Ní àjọ ìrékọjá. Lákòókò ìjọ náà, ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́. Nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe, Jésù kò sì gbé ara lé wọn.
Hallelujah.
Hallelujah.
Jésù kò jẹ́ kí ni?
He doesn't rely on anyone.
Kò gbé ara lé wọn.
Wọn gbogbo ènìyàn. Kí ẹnikẹ́ni kí ó jẹ́
Kó jẹ́rìí ènìyàn kankan létí òun.
He doesn't want anybody to see anything.
Ohun tí ń bẹ nínú ènìyàn.
Hallelujah.
He doesn't want to see anything in the heart of people there.
Ó yé yín ṣá.
Do you understand?
Ọmọ ìjọ dà?
Where is a member of the church or the congregation rather, or a disciple?
Àwọn kan wá bí ọjọ́ tí bàbá wọn bá kú àbí tán níyàwó ṣe.
Most of them come to the church until they come purposely when they want to do burial
Àbọ̀jọ́ tó bá fẹ́ sílé. Ó dàbí ẹni tó pọkọ ẹ̀ tó fògbè èkúté pọkọ ẹ̀. Ó wá nínú àwọn opó tó wà ní church afẹ́rẹ́ nǹkan fún ayé opó ò ní dá. When you look at the book of 1 Timothy 5, go and read it. Ọlọ́run ò fọwọ́ sópó, kò rán anybody sópó. Òwú tí wọ́n ń ṣe ní London,
God doesn't send anybody to widow.
Tá bá rà ní London, tá bá kó sórí machine, ẹ̀ẹ̀kan ló máa tán. But tó bá ra òwú Nàìjíríà, níbi tí lawlessness tó jẹ́ the order of the day, no quality control. Òwú tó rà wá láti London kò ní ìní tán. Lẹ́tì Nàìjíríà tó fi kún yẹn láti tán lábẹ́ aṣọ.
Then the trade.
Ìyẹn ló fa ikú òjijì kọ́kọ́ kú fìyàwó lẹ̀.
That is most of this thing is
Tó bá gbọ́ lè ní sùúrù pàdé ọkọ ẹ̀. Ah, ó ṣẹlẹ̀ níjẹ̀bú.
It happened in the
Ó ṣẹlẹ̀ ní ọkùn níjẹ̀bú. That was 10 years ago.
Ní bí ọdún 10 sẹ́yìn.
Ọkùnrin àtọkùnrin wọ́n wà ní London for 30 years. Wọ́n kó padà wálé.
They were in London for 30 years. They came
They married, they will live together jointly for 60 years.
Wọ́n dẹ̀ jọ gbé fún 60.
60 years. Lẹ́yìn tó ń gbé for 60 years. Ọkọ ẹ̀ sick láàárọ̀. Nígbà tó máa fi padà wá ní around 2. Wọ́n ní mummy, ó ti ń gba treatment, ó ti wà okay.
Ó ní ta ni? Ṣé Déwálé? Déwálé ti kú ní 11 o'clock. Ẹ má parọ́ fún mi. Ẹ má ì tí rìn jìnnà o. Tó bá dago 11 alẹ́ náà.
You see,
When it was 11 o'clock in the evening, the woman died. They left the same day.
11 o'clock, the wife
They left the same day.
Wọ́n kú níjọ́ kan náà.
Wọ́n ṣe service wọn the same day. Wọ́n sin wọn the same day sẹ́gbẹ̀rẹ̀ wọn.
Buried them the same day.
Tọkọtaya látọ̀run ni.
He said because they are joined together from heaven.
Ìwọ náà yẹ kí mọ̀ pé ọkọ ẹ̀ yìí ò ní pẹ́ kú. Torí ilé igbó lẹ ti bá ó fagbójú Fẹlá.
In the clubhouse, he can smoke M.
Ọkọ̀ ẹ̀yí dà ó dàbí silencer Volkswagen. Hallelujah.
Hallelujah.
Tó bá pé time yìí ní Volkswagen rè ní àwọn chukwu, àwọn youth leader, àwọn Wálé, àwọn junior wọn ti wọ̀ wá torí ẹ Volkswagen bí mọ́tò tó fi káàdì yẹn láyé ọjọ́ yẹn ni.
Youth leaders.
Lọ́pẹ́ tó bá ti lè ṣí seat tó ti jù ẹ́ sẹ́yìn yẹn bí ẹ̀wọ̀n. Bọ̀ tí torí pé ẹjẹ́ àfẹ́ wá mọ Èkó kí lẹ máa ṣojú yóyóyóyó báyìí zim zim, kò sí èsì, kò sí nǹkan kan. Òru ajá máa mú yín bẹ̀. Ẹni tó dẹ̀ tún wa mọ́tò tó bá pé tó bá tún jẹ́ pé bí a ti mu tí àbó mu gìtẹ́lẹ̀ àbí tó mu milk, a máa fi sódà ẹ lọ́lá, a máa fi dá ẹ lọ́lá, a máa fi dá ẹ lọ́lá. Kò dẹ̀ tún wá sí, kò sí AC. Wọ́n máa absorb ẹ, wọ́n máa absorb ẹ, wọ́n máa absorb ẹ. Hallelujah. Ok, ẹ ṣeun, ọ̀rọ̀ mi ṣe ẹ má rí ṣé ní kan tèmi sọ.
What the man of God is trying to make you to understand.
Kò síjà. First John 1 from verse 4 to 10 so we can round it up.
Say, look at the book of First From verse
Ẹ jẹ́ kó yé yín lẹ́nìí.
Let's
Ẹ má lọ jojú mẹ́ran ní ìkórè o. Àìmọye àwọn olùṣọ́ àgùntàn tó wẹ̀ sínú bàṣíà tí wọ́n bù nǹkan sínú ẹ̀ tẹ́ máa fi ṣèkórè, tó máa fi ṣe rice fún yín.
There are a lot of They use the cooking rice so that you can spend for
Kẹ́ lè mówó lẹ̀. Tẹ́ bá lọ sínú ìkórè bẹ́ẹ̀, tẹ́ bá padà wá.
Another.
Tẹ́ bá ní measles, ẹ má yà bí o.
You have a business or you have
Ẹ forí ẹ làmọ́lẹ̀ straight kẹfà fún àwọn ọ̀dọ́ Afọláyan.
Go back
Ṣé mo ń sọ fún yín sí? Mo ń tẹnu mọ́, ee, mo ń tẹnu mọ́. Ó ti tó, mi ò ń tẹnu mọ́. Ènìyàn láṣọ mi. Ṣe rí, mi ò ní bá yín fa nǹkan tí ò yí.
He said it's not he not going to say anything much.
Tẹ bá dẹ̀ fẹ́ lọ, ẹ lè mú takeaway tí yín dání. Kẹ̀dẹ̀ gbé teddy bear kẹgbẹ́ pọ̀n pé ọmọ wà lẹ́yìn yín. Ṣé rí, ìlú ò dáa.
He said,
Èèyàn náà ò dáa.
Said things are not easy in this nation now.
Èèyàn ò dáa.
He said even women beings are not okay too. They are not good.
Láyé ọkùnrin, ṣé Bóyè ni, ṣé Bóyè lọmọ ọjọ́?
He said, is Mr. Boye a member of Elisha Parish?
Lọmọ ọjọ́ Elijah ní Bóyè? Alàgbà Bóyè, ọmọ ọjọ́ bí nìyí?
Mr. Boye, Are you a member of church here?
Lẹ́yìn tí Àjànàkú kú tán, àbí?
After the death of Ajanaku, you become a member of the church?
Àbá àti ìrìyàn gbà. Double silencer làgbà ìjárí kan tèmi sọ. Hallelujah.
May the Lord have mercy upon us.
Ṣé bàbá ayé ọmọ ọjọ́ wa ni?
Is Baba a member of
Bàbá ayé tó wà lókè, ṣé ọmọ Elisha ni?
The one that is staying upstairs?
Torí ọjọ́ rí bàbá ayé ju Elisha lọ.
His head is
Mo ń tẹnu mọ́ pé ènìyàn láṣọ mi.
Mo ń tẹnu.
Bàbá ayé ò kì í ṣe ọmọ ọjọ́ wa gbá wa ni. Senior man wo ó máa sanwó lé tó tó lọ. Ṣé nìkan tèmi ń sọ? Ẹ àti ìjówó lé náà máa fi mọ̀ pé senior man. Táwọn NEPA bá wà wọ̀n ní jẹ́ kó lọ. Ṣé nìkan tèmi ń sọ?
What the man is saying, Hallelujah.
Hallelujah o. Ẹ dáhùn question, ṣé bàbá ayé ọmọ ọjọ́ bí ni?
Yes, because his son is the owner of the church.
Ẹ́.
Yes, I can prove it up. Okay, he's the father of Elisha Church. Remember that
Ok, bàbá ayé lè bí Elisha.
He said he's the father of Elisha Church Parish.
Nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ló gbé yín débi. Ṣé nìkan tèmi sọ?
He says gossiping that leads you to the church.
It's just very simple.
Tó rọrùn láti gbọ́ ni.
Just very simple.
Ó rọrùn gan.
Ó dàbí kí àwọn ìyàwó youth leader ẹ̀ sì pọ́njọ́ lọ́ra nǹkan kórè. Wọ́n ní mummy Tọ́pẹ́ lérí mi lábúlé Ẹ̀gbá. Ìwọ́n tó máa bọ́ọ̀lù sọ́fà lẹ́ni. Ìwọ́n tó máa bọ́ọ̀lù sọ́fà lẹ́ni. Ìyá Tọ́pẹ́ ò lè ṣerú ẹ̀. Ó mú ní 1981, 82, 83. Ó mú orúkọ mi, Terror. I will terrorize you first.
He knows the names of our husband.
That's my name.
In the 80s. That they call him Terror.
My name is what is terror.
They call him Terror.
Ò ní parọ́ níbi tí mo wà.
He said, "Don't lie with me."
Àní ṣàgbèrè ń bẹ̀.
He said, "Don't fornicate."
Àní lówó.
He said, "Don't
Àláyé ẹ̀tọ́ ẹ kò ní fi hàn. Àní fi dùn ẹ́.
Confirm this from a man of God saying this as an obvious.
So Tí àwọn youth leader àtàwọn tó tẹ̀lé lọ, ọmọ wọn máa tẹ̀lé mọ́mì tó fẹ́ bẹ́ẹ̀ ni pé ó ní entourage bọ̀ kò ní party. Wọ́n máa tẹ̀lé, ẹ máa tẹ̀lé.
Like an entourage.
Tó bá dé, àwọn mẹ́rin ló wà náà yẹn. Ìgbé àfẹ́wé. Ṣé wọ́n lè operate?
No.
A ò fẹ́ wàhálà lábúlé. A ò fẹ́ sùúrùtù lábúlé. Nígbà tẹ́ bá wá wá wàhálà lọ sí Mẹ́kọ̀, tẹ́ lọ gbórílẹ̀ fẹ́ni tí ò ríran.
You go to somewhere to go and
Ṣé ẹ rí pé wàhálà ti bá yín?
No, you are
Ṣé ẹ̀yin lẹ fọ́ lójú àbí mo bí iná?
You the one that is blind or
Ṣé ẹ̀yin lọkàn yín dàrú àbẹ́yìn lẹ mọ̀ bí tẹ́ lọ? Lẹ́nu ọjọ́ 3 yìí ní Monday ìgbà tí mo ń trek, mo sọ fún yín.
Some days ago, 3 days ago,
Ní junction lọ́run yẹn níbi ilé epo láti dé Just Right.
At the
Àwọn olùṣọ́ àgùntàn tó wọ̀ ọ̀kadà ń bẹ tó eight.
He said a lot of
Mo ń trek lọ, olùṣọ́ wa, no, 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 ẹ ti gbé nìkan lọ lẹ́ẹ̀kan, ẹ àmàlàmàgbélé yìí. Mo dẹ̀ dúró báyìí pẹ̀lú níkà. Wọ́n wọ àwọn olùṣọ́ wọ̀nyí
Was looking at the shepherd on the bike.
lórí ọ̀kadà. Ìkan kan wá, ó kàn make U-turn sí iye mọ́ ó bọ́ olùṣọ́ nìyẹn.
The condition he met the shepherd was so, so sorrowful on the bike. They are even rushing the bike too. He pitied the condition.
A ní wọ́n náà ti mọ́ olùṣọ́ ságbèrè nínú ìjọ. Ó tún ṣẹ̀tún lọ gbọ́kadà sí títì. Táwọn á máa tẹ pakú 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 pakú.
He said they have caught a shepherd fornicating in the church and
Tójú ayé ló ń gbọ́kùnrin, obìnrin ló máa ń gbé. Ibi canopy náà máa ń lọ. Ọjọ́ mélòó lẹ̀mí ẹ̀ máa fi bọ́?
Eat his bed.
Ó ti rí gbogbo ẹ̀. Ní ayé ọjọ́ yẹn, bóyá bóyá kábíyèsí lè bá wa dá sí.
He said, go on the day. He said, whether they
Nígbà tí mo ti ń tẹ̀lé ìyá daddy mi lọ sí Anglican, wọ́n kọ àwọn ẹgbẹ́ bíṣọ̀pù rèé o láti síwá òṣòwò jèrè.
He said, when he was to follow his Yeah, I remember.
Ee, mo ti àwọn ìyá daddy mi, ó ṣe bàlù nígbà tó sì kí wọn wálé wa, wọn àwọn bíṣọ̀bù wa títí ọdún 10 tó fi sí àrírí àlàdé bíṣọ̀bù ní yàtọ̀ àìsàn sí mi sí trouble. Ìyá yìí ò láwọn ọmọ ìjọ gbàtó wà lọ́wọ́ ọjọ́ ọmọ bíṣọ̀bù nígbà tí gbogbo ẹgbẹ́ tó dojú bolẹ̀ ọmọ sí bíṣọ̀bù, ó wà ní ó ní property bàbá ayé nìkan ọmọ bíṣọ̀bù ẹ̀sìn méjì kẹwo ọmọ ìjọ tó bá wò lọ sí. Wọn ní wá.
If that they will not come, it's only a prophet that can come and see you.
Èmi ò tiẹ̀ sílé, ìwọ lè lọ sẹ́rí kan tẹ́mi sọ. Mi ò ní lọ sẹ́rí kan tẹ́mi sọ, mi ò lọ sẹ́rí kan tó ṣẹlẹ̀.
The one
Ẹ má fi mí sí nǹkan tí ò ṣe tèmi, sẹ́rí kan tẹ́mi sọ.
Very easy.
Ṣé ó yé yín ṣá?
Do you understand very well?
Tẹ́tẹ̀ wá tí wọ́n wọ mọ́tò. Tẹ́nìkan kọ́ yín lọ sẹ́kìtì. Tẹ́nìkan kọ́ lẹ́yìn lágbàdà àgùnbá. Tẹ́nìkan ní ká máa bọ̀ lókè èrìmọ̀. Òkè Ọlọ́run kọ́lé. Ta ló ṣe insurance life yín, kí lẹ́ máa kiri? Lọ́pọlọ ẹnìkan ló kó yín káàkiri títì.
He said somebody's been.
Tí mọ́tò bá sọmọ sọ́ọ̀tì, ẹkú gífà.
He said, if your car is somersaulted or your
Sórí ẹni tó kú táwọn ará ilé ẹ̀mọ̀, òun ó pè ní kàríkàjò. Sórí.
He give us the meanings of a prayer of God that somebody who died that is members of the family did not know is called Karikejo. Please.
Ok, ẹ má worry, ẹ má lo òyìnbó yẹn lò tẹ bá rí. Sórí mo tèmi sọ. Ó kú gífà ló ń jẹ́ bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Somebody who died, mysterious death, a death.
Ó kú gífà nìyẹn. Kí ló ń wá kiri? Jésù ló mọ̀ sí lórí òkè. Ó ló mọ̀ sí ní pẹ̀tẹ́lẹ̀. Ó ló mọ̀ mí. Then John 15, then 2, 2, 3, 4, 5.
John
Ó ní tẹ bá ti ya ara yín kúrò lára mi, ó láì kò lè ṣe ohunkóhun.
He said, if you deserted yourself from him, you are not, you cannot.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ṣé àwọn ọmọ ìjọ ti dé àbọ̀ ti dé?
Oh, please, can we know whether the member of the church is
Ẹ́? Wọ́n tún láyà. Wọ́n á máa joyè láì ní lọ síwájú níbi iṣẹ́. Tó bá rẹ́ lòmí ní church yìí sìn, oyè ẹ ti wọ venerable àti damnable àti miserable.
I said some people
Wọ́n sì máa jẹ miserable nínú ìṣẹ̀lẹ̀ bá tún bá lọ.
To venerable, miserable.
Lẹ́yìn venerable senior evangelist, then miserable senior evangelist
Yes, there's a miserable senior evangelist and damageable senior evangelist.
And damaging evangelist.
Damaging evangelist. That's what the prophet is trying to make you to understand.
That's it.
Níbo lóye tá ń jẹ yìí wà nù Bíbélì ní Sẹ̀lẹ̀?
All this wrong that
Níbo lọ ti lóye tá ń jẹ yìí? Àwọn ọmọ lọ́jọ́ kan tí kọ́nà tó ń form ẹ̀.
They were they. Some people that stays in one corner that were forming different type of rank. Just
Tẹ bá wo ọmọ Ọ̀ṣọ́fà ń sìn, ó ti ń bóra. Nígbà tí ò kúrò lójúkun tó wọ́n wọlé, tí àwọn múgùn kówó wá, táwọn làwọn àtẹ̀ ń gbówó wọlé. Ìyàwó karùn-ún ni tọ́ṣọ̀ṣẹ̀ ń fẹ́ lọ́wọ́ yìí, ọmọ Òṣogbo tó fẹ́ yìí, ìkarùn-ún. Tọ́ṣọ̀ tó ń fọ mọ́tò níbi tó ń jòkó, ó máa mú Daily Times dání tó máa jòkó tẹ̀gbẹ́ pákó yẹn ní 96, 97. Nísìnyí ẹ̀ ń ka iye ọmọ tí bàbá ẹ̀ bí nígbà tí wọ́n fowó wa ṣara ní wọ́n fowó wa ṣara ní wọ́n pè wa múra sọmọ ìjọ tó má ti kówó dé tó má ti Ọ̀ṣọ́fà ń sìn, ọmọ Ọ̀ṣọ́fà ó ń gbowó disability ní France, ó ń gbowó disability pé ara òun ò pé ọ̀hún lòun ti mu sìgá dákú tójú fọ́. Àwa láṣẹ wá ń sanwó ẹ̀ ní mẹ́kọ̀ọ́.
So we are the one paying for the money.
Hallelujah.
Hallelujah.
Wọ́n rí wa bẹ́ẹ̀ kó èmi owó mi ò ní pẹ̀lú o. Èmi ti gbọ́n kí n tó jọ ìṣẹ̀lẹ̀ ọmọ ọlọ́mọdé bọ̀ eléwèlé ní mí o. Èmi, my money is my blood. Hallelujah.
The preacher said,
Hallelujah.
That is why he said he cannot waste his money because his money is his blood.
No, no, no. Hallelujah. Wọ́n pé wọ́n ṣe bá wọn ṣe tó bá mú ẹ lọ́nà.
Èmi ò ní èmi ò.
Jẹ́rí kan máa mú ẹ ṣe. Àwọn ló fún ẹ lóye tó wọ̀ kiri. Jẹ́rí kan tẹ̀mí sọ. Hallelujah o.
Hallelujah.
When you look at Luke 9, Karen the up. Luke 9, 1 to 6. Then Matthew 10, 9 to 12. Then when you look at Matthew 23, 1 to 5, then Matthew 23, 19 to 27. Then Matthew 25, 1 to 8. Then when you look at Acts of the Apostles 23, verse 13, 14, 15. Then when you look at the book of Acts of the Apostles 19, 16, 17, 18, 19. Then when you look at the book of Acts of the Apostles 5, 1 to 8. Uh-huh. Yes.
Ó sì fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ. Ó sì fún wọn ní agbára ohun àṣẹ lórí àwọn ẹ̀mí èṣù gbogbo àti láti wo àrùn. Ó sì rán wọn lọ sí wàásù ìjọba Ọlọ́run àti mú àwọn ọlọ́kùnrùn lára dá. Ó sì fún wọn pé má ṣe mú kan lọ fún àjò yín, ọ̀pá tàbí àgbò tàbí àkàrà tàbí owó. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe ní ẹrù méjì. Ilé kílé tí ẹ̀yin bá wọ̀, níbẹ̀ ni kí ẹ gbé, láti ibẹ̀ ni kí ẹ̀yin kí ó sì jáde. Iye àwọn tí kò bá sì gbà yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ilé náà, ẹ gbẹ eruku ẹsẹ̀ yín fún ẹ̀rí wọn. Wọ́n sì jáde, wọ́n sì ń la ìletò lọ, wọ́n sì ń wàásù ìhìnrere, wọ́n sì mú ènìyàn lára dá níbi gbogbo. Hẹ́rọ́dù Tẹ́tírákì sì gbọ́ nǹkan gbogbo tí ń ṣe láti ọ̀dọ̀ rẹ̀ wá, ó sì dààmú. Nítorí tí àwọn ẹlòmíràn wípé John ni ó jíǹde kúrò nínú òkú. Àwọn mìíràn sì wípé Èlíjà ni ó farahàn. Àwọn ẹlòmíràn pé ọ̀kan nínú àwọn wòlíì àtijọ́ ni ó jíǹde. Hẹ́rọ́dù sì wípé Jòhánù ní mímú tí ń bẹ lórí. Jòhánù ní tí wọ́n bẹ́ lórí, ṣùgbọ́n ta ni èyí tí èmi gbọ́ irú nǹkan wọ̀nyí sí? Mo fẹ́ láti rí i. Nígbà tí àpọ́sítélì sì jáde pàdé rẹ̀, wọ́n ròyìn ohun gbogbo fún un tí wọ́n ti ṣe. Ó sì mú wọn, ó sì lọ sí apá kan níbi ijù sí ìlú tí à ń pè ní Bẹ́sàdíà. Nígbà tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀, wọ́n tẹ̀lé e, ó gbà wọ́n, ó sì sọ̀rọ̀ ìjọba Ọlọ́run fún wọn. Àwọn tí ó fẹ́ mú láradá ni ó mú láradá. Nígbà tí ọjọ́ bẹ̀rẹ̀ sí rẹlẹ̀, àwọn 12 wá, wọ́n sì fún pé, tú ìjọ ènìyàn ká, kí wọn kí ó lè lọ sí ìletò àti sí ìlú yíká, kí wọn kí ó lè àti kí wọn kí ó lè lọ wá oúnjẹ ní ijù ní àwa gbé wà níhìn-ín. Ṣùgbọ́n ó wí fún wọn pé, ẹ fún wọn ní oúnjẹ. Wọ́n sì fún pé, Ní ju ìsọ̀ àkàrà márùn-ún lọ pẹ̀lú ẹja méjì.
Hallelujah.
Hallelujah.
Kí lẹ wá wá sí church? Oúnjẹ ni.
What did you come and look for in the church? Is food.
Ẹni mi àwọ̀ àyè akọrin, á kílẹ̀ àwọn obìnrin méjì tó fira wọn lẹ̀. Wọ́n tún kọjá sáárín àwọn àgbààgbà obìnrin, wọ́n tún fi tọ́ọ̀kì wọn, wọ́n pa wọ́n fún ìjẹ. Oúnjẹ la wá wá bí.
We only come here to look for food.
Oúnjẹ ni, kì í ṣe ìjọba ọ̀run.
It's not the heaven. It's not.
Tó bá jẹ́ parish ní tólùṣọ́ àgùntàn ní níyàwó mẹ́ta mẹ́rin, báwo ló ṣe fẹ́ gbọ́rọ̀ ìjọba ọ̀run lẹ́nu ẹ̀?
Has three or four
Ó wá gbọ́ pé nìkan wá láti ìlú òyìnbó.
He said when they have somebody came He said that person is in problem.
Ẹnìyẹn dáràn nìyẹn. Ẹnìyẹn wọnú páńpẹ́.
Because they are going to siphon the person, they are going to take all what is
Irú àwọn yẹn, àwọn special ọpẹ́, wọ́n padà wá láago 3 ọ̀sán.
They will say they should do a
Wọ́n wá wọ́ olùṣọ́ lọ. Wọ́n wá pákéjì ọmú yẹn bí amára bàbà.
They will not
Nígbà tí wọ́n bá dọwọ́ bòlẹ̀ tán níbi àkànṣe ọpẹ́ tí gbogbo ẹ̀ bá ṣí délẹ̀ àfi là ó.
By the time they are So they will make the shepherd to see, to view through their chest.
Arọ́lù rẹ̀ dò.
Which is that's a temptation.
Ìyẹn ni ò sí bí dára fi ń ní àwọn èèyàn.
Those are the things that is not here.
Ìyẹn lára fi ń ní àwọn èèyàn.
So that's why some people are feeling pain here.
Olùṣọ́ rẹ̀ rí kọ́nà síbi tẹ̀lé ká olùṣọ́ mọ́.
He said they did not see that
Ọmọ ọlọ́mọ the boy. Ọmọ ọlọ́mọ the boy.
they can trap the shepherd.
Àti tún lọ ìkẹrin ń sìn.
Ọmọ ọlọ́mọ
Ẹni tó bá ti ṣe nǹkan oṣù ògbúdọ̀ wá bẹ̀.
He said somebody who is
Ẹ pé ògbúdọ̀ rí yín lókè yìí o.
They don't come this up here, this new penthouse that is He said,
Màmá bá yín sọ̀rọ̀ ní takọ̀. Hallelujah.
Hallelujah.
When you look at the book of Luke 22, 40, 40 to 56. Àwọn ọmọ ìjọ nìyẹn. Hallelujah.
Hallelujah.
Yes. Yes. Anywhere lẹ́tí lè gbà á.
Anywhere you
Ẹ máa gbà yín lélẹ́yìn láti ẹ̀ní lọ. Níbi ilé ọkọ yín ní gbogbo ibi tẹ́tẹ́.
Anywhere you go.
Àwọn ọkọ yín tó fẹ́ yín. Ìyẹn náà pè ní Mẹ̀káyà.
Micaiah.
Wọ́n ti so yín mọ́gi. Ẹ̀ ń jùrù bébélé, ẹ̀ ń jùrù bébélé. Wọ́n ní ìyábejì ìyàwó Sàká. Ẹ̀ Sàká ó ti Sàká stẹ̀ díẹ̀. Ó ti Sàká lọ́jì.
The husband and psychologist
Ó tèkìtì lọ Sàká.
took her and arrested her into a
Ẹni rísí jùrù bébélé. Ẹ̀ youth leader ti fokùn sí lọ́rùn.
The youth leaders that encamped into assigned him to be
Then honourable ó ti tó ó fokùn sí yẹn lọ́rùn. Ó kọjú yẹn sórùn alẹ́. Ìyẹn òróbìnrin bí ó wò pàkó bí àkíńsùà. Ṣé rí obìnrin tó lọ lé ọkọ tí òróbìnrin náà pè ní àkíńsùà? Ṣé rí?
Is somebody who married who does not give birth to a baby girl is called a Kinswa. Say the prophet says so.
Àbí ṣé bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ẹ má gbọ́, ṣé nǹkan tẹ̀mí sọ?
What the man of God is saying.
Hallelujah o.
Hallelujah.
Ọmọ ìjọ wa dà ń sìn.
Where are the member of the church? Where are the disciples? Where are the congregation?
Àwọn ọmọ tẹgbẹ́ síbẹ̀ tẹkọ́jọ́ ọ̀dọ̀ wọn ṣe lówó tó ọ̀ṣàrà tó ń ṣáná báyìí. Lẹ́yìn ọdún 14 gbogbo ẹ̀ wọlé ọ̀. Ibi ti bá wàhálà ti kọlù.
To them that was Now after 4 years,
Àwọn ọkọ yín bàbá ẹ̀ gbọ́dọ̀ ní kán wọ kíchìn mọ́ lọ bá yín kó náà. Ikán máa ta wọn lábẹ́. Rọ́bà ti pọ̀ jù. Ó ti dàbí fi ní bọ́ǹtù. Ṣé rí nǹkan tẹ̀mí sọ?
What the man of God is trying to make
Ẹ wo bí ta bára wa dé.
Is where we see where we
Ẹ wo wa ń ta. Ẹ wo gbogbo wa ń ta.
See all of us.
Ẹ wo gbogbo aráyé. Ohun ẹlẹ́yà ni. Ẹ dìde, dìde. Alẹ́ a ó báyìí ṣírò gbogbo wa. Àti wọ́n ti jù lọ. Ẹ̀hẹ́. Ó sì o. Ẹ̀hẹ́. Ẹ wá gbàgbé. Ẹ̀hẹ́.
Ọ̀tẹ̀mí yóò rí Jésù.
Ẹ̀hẹ́.
Ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù.
Ẹ̀hẹ́.
Gbogbo ayé ló ṣẹ̀ṣẹ̀ wọ́n fi kúrò rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò bá wà lára. Ó sì lọ́nà mìíràn tó lọ́wọ́ sọ. Ẹ̀yin aráyé
Hallelujah.
Hallelujah.
Ẹ rántí nǹkan tí Pétérù Sọ níbi tó ti ń dáná?
You didn't know what Peter said when he was talking?
Tó ti ń yáná. Ó lọ́lọ́run nípa tí ń jẹ́ o.
He said, God will not.
Ẹ fi tí ń ṣe tí yín o. Jésù tẹ́ ń sọ èmi ò mọ̀ rí o.
Yeah, I did not know Jesus.
Mọ̀ Jésù rí o.
They did not know Jesus. He denied Jesus.
Lóde tẹ bá fẹ́ lu kẹlù, tẹ bá dẹ̀ fẹ́ lu ẹ sílẹ̀. Nígbà tó yá, Jésù wẹ̀yìn padà wá ní Mark ni o. Nígbà tó máa fi wojú Pétérù, ó ní kí àkùkọ tó kọ lẹ́ẹ̀mẹ́ta.
They before the cock crow.
Kẹ́ máa bọ̀ bí ní wáyé ní Sunday. Kẹ́rí ọlọ́pàá mú pé síbẹ̀ ẹ pàṣẹ.
I'm on
Ẹ rí àdírẹ́sì. Ẹ bóyá wọ́n ti mú máa yẹn tí ẹ ti kọ̀.
Much.
Àwa ní kí youth leader, àwa ní kí ìyàwó lọ ẹ lọ gòkè kẹ́ wo àbí àti wà mẹ́.
Use that will not said my wife. Go and look whether he's still there.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
You are welcome to Celestial Half Hour Televisions.